ALF Yorùbá TV.
Àyànfẹ́, ṣe mọ̀ pé Yorùbá pòwe kan, wọ́n ní ọ̀tá ẹni kì í pa odò ọ̀yà, kínní kan lọ́gbọ́rọ́ báyìí ọ̀nà ni ọ̀tá ẹni ń pa. Àmọ́ bó ṣe lè wù kó rí, lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, àwo kan ju abẹ́ǹkọ́ á sì sòkodoro ọ̀rọ̀ bí nǹkan bá ṣe rí gan ní pàtó. Ẹ wá jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òní nípa fọ́nrán ọ̀hún. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bí a ṣe ń gbìyànjú láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ ṣọ́ra gidigidi nípa kíkó àwọn aláìṣẹ̀ pọ̀ máwọn oníṣẹ́ láabi yìí. Àwọn ọmọ ìlú méjì kan làwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti ṣekú pa báyìí o ní ìpínlẹ̀ Katsina, lẹ́yìn tá pè wọ́n ní alájọṣepọ̀ pẹ̀lú àwọn bandits ní ìpínlẹ̀ ọ̀hún. Àyànfẹ́, ikú ogun ló ń pa akíkanjú lóòótọ́, títọ́dọ̀ a sì máa pa òmùwẹ̀. Akọni ọdẹ kan ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lásìkò ìjà pẹ̀lú àwọn bandits ní ìpínlẹ̀ Niger. Sunday Igboho ṣèyí o, ìlú ẹkùn ṣe léyìí láṣeyè. Níṣẹ́ làwọn akọni nínú ìlú ẹkùn ti dọ́là ẹ̀mí ìyá àtọmọ kan ìtànjígbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ọjọ́ 18 tán lò lákàtà àwọn ajínigbé ọ̀hún. Nǹkan ò fararọ rárá o ní ìpínlẹ̀ Plateau. Ẹ gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn kan lórí ìkọlù táwọn oníṣẹ́ láabi ṣe sáwọn mọ̀lẹ́bí àti àwọn ìjọ rẹ̀, ètò ti mú ẹ̀mí ènìyàn tí kò dín ní 50 tó ti mú lọ báyìí. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti ṣàwárí igbó burúkú táwọn oníṣẹ́ láabi tán farasin kò sí ní ìpínlẹ̀ Imo. Wọ́n sì gba ohun ìjà olóró àti ọ̀pọ̀lọpọ̀ aṣọ ọmọ ogun ilẹ̀ yìí lákàtà àwọn ènìyàn náà. Mo tún kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dá yàtọ̀, tá a sì tún dáńtọ́ fúnròyìn lájẹ òbalẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba ní gbogbo àti gbogbo àsìkò. Mímọ̀ ṣe tàwákọ̀ àyànfẹ́, ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa lárígbà lórí ìkànnì yìí. Kókó oníròyìn náà láti pẹ̀kẹ́lù yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àmọ́ túṣu rẹ̀ nísàlẹ̀ kòkò. Àyànfẹ́, mo ní lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bí a ṣe ń gbìyànjú láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi bandits, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ máa ṣọ́ra o, ká má bàa kó àwọn aláìṣẹ̀ pọ̀ mọ́ àwọn ọ̀daràn wọ̀nyí. Àwọn ọmọ ìlú méjì ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí láti ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Katsina, lẹ́yìn tí wọ́n pè wọ́n ní alájọṣepọ̀ pẹ̀lú àwọn bandits. Agbègbè tó pè ní Anyi Dantankiri ní ìjọba ìbílẹ̀ Dutsinma tí ń ṣe ìpínlẹ̀ Katsina oníṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, pẹ̀lú báyìí sọdúnmọ̀ wípé awakọ̀ dírẹ́bà kan tó jẹ́ awakọ̀ ọkọ̀ ńlá tírọ́ọ̀kì ètò pé orúkọ rẹ̀ ní Sàfíyánù Yusufu àti àgbẹ̀ olóko kan tó pé orúkọ tiẹ̀ ní Malam Usman náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí láti ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force ti ìpínlẹ̀ Katsina. Ǹjẹ́ bọ̀ ni ọ̀rọ̀ sì jẹ́? Wọ́n sọ gbọ́mọ̀ wípé pẹ̀lú rògbòdìyàn àti ìkọlù aláàbí tí ń wáyé láti ọwọ́ àwọn bandits ní agbègbè tó pè ní Radawa tí ń ṣe ìjọba ìbílẹ̀ Dutsinma ní ìpínlẹ̀ Katsina, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ kan filé fọ̀nà wọn sílẹ̀ báyìí, tó sì bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ lọ sí abúlé, lọ sí ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Àmọ́ lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí tí ń ṣe ọjọ́ Ẹtì lánàá òde yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní àwọn méjì tó jẹ́ awakọ̀ yìí àti àgbẹ̀ olóko, ó ní wọ́n ń darí bọ̀ láti ìjọba ìbílẹ̀ Dutsinma yìí, tó sì ní wọ́n ń padà sí abúlé tó pè ní Radawa, níbi tí wọ́n ti fẹ́ lọ kọ̀ láti fẹ́ níbi tí wọ́n ti fẹ́ lọ tẹ̀síwájú nípa iṣẹ́ òòjọ́ wọn, iṣẹ́ àgbẹ̀ èyí tí wọ́n yàn láàyò. Ṣùgbọ́n tán ni wọ́n pàdé àwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force lójú ọ̀nà, tó sì ní wọ́n fi ẹ̀sùn kàn wọ́n látàrí bọ́n ṣe gun ọ̀kadà tán gbéra wọn lẹ́yìn wípé alájọṣepọ̀ làwọn ènìyàn náà jẹ́ pẹ̀lú àwọn bandits. Ẹni ká tó máa ṣe àlàyé ara wọn báyìí, wọ́n ti ṣínà bọ́bọ́lẹ̀ fún àwọn ènìyàn náà, tó sì tún dáná sun ọ̀kadà wọn, èyí tó gbẹ̀mí lẹ́nu Malam Usman tó jẹ́ àgbẹ̀ àti Sàfìyánù Yusufu tó náà jẹ́ awakọ̀ dírẹ́bà ọ̀hún, èyí tí wọ́n sì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà báyìí. Ó wáyé lọ́jọ́ 2 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Elédùmarè yóò máa pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu gbogbo. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí, a gbọ́dọ̀ máa fi ìdájọ́ òjijì dájọ́ fún gbogbo àwọn ènìyàn tó wá pápá tá a bá ti rí ẹ̀rí dájú àti àrídìmú láti àríbí nǹkan ṣe lágbára lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́, wọn ní ikú ogun ló ń pa kíkanjú lóòótọ́ ní títòdò náà a sì máa pa òmùwẹ̀. Akọni ọdẹ kan ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lásìkò ìjà pẹ̀lú àwọn bandits ní ìpínlẹ̀ Niger.
Akọni tó jẹ́ ọlọ́dẹ kan tó pé tó jẹ́ ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sabiu Hashimu, òní ó jẹ́ ọmọ olórí ọdẹ nínú ìlú tápè ní Kòǹtòkòrò ní ìjọba ìbílẹ̀ Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lè wípé ìkọlù ọ̀hún ló wáyé lọ́jọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí, lásìkò tán ní àwọn bandits náà wọ́n wọ inú oko ẹni tó jẹ́ Alhaji Hashimu yìí, níbi tí wọ́n ti ní wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná nínú ẹ̀, tí wọ́n sì sọ dímọ̀ wípé akọni ọdẹ náà ó gbìyànjú, ó sì jà fitafita láti dáàbò bo àwọn òṣìṣẹ́ tó wà nínú oko ọ̀hún, ṣùgbọ́n níṣẹ́ làwọn bandits náà ṣekú pa akọni tó jẹ́ ọlọ́dẹ náà, tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Níṣẹ́ ni ìròyìn ikú rẹ̀ ló ti kó ìbànújẹ́ àti ìpayín keke báwọn olùgbé agbègbè ọ̀hún, pẹ̀lú bá ṣe júwèé rẹ̀ ní akọni tòótọ́ tó ti ń dáàbò bòlú àwọn láti ọjọ́ tó ti pẹ́. Sunday Igboho ṣèyí o, ìrù ẹkùn náà ṣe lè láṣeyè náà. Níṣẹ́ làwọn akọni nínú ìrù ẹkùn ti dóòlà ẹ̀mí ìyá àtọmọ ètò jígbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ọjọ́ 18 tán ti lò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àyànfẹ́, mo wọlé lẹ́ẹ̀kan, mo pòwe kan tó ṣe bí òwe lọ́dọ̀ àwọn àgbàlagbà tó ń bẹ ńlé, níbi táwọn àgbà ti sọ di mímọ̀ wípé ọ̀tá ẹni báyìí kì í pa odò ọ̀yà kíní kan lọ́gbọ́rọ́, òun náà ni ọ̀tá ẹni pa. Mo sì sọ di mímọ̀ pé bó ṣe lè wù kórí àwọn sọ bí nǹkan bá ṣe jẹ́ gan ní pàtó lórí ìkànnì ALF Yorùbá TV. Níṣe ni àwọn akọni nínú ìrú ẹkùn tó jẹ́ ti ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá tó ṣe ìdásílẹ̀ rẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ìyá àti ọmọ rẹ̀ tó jẹ́ ìyàwó àti ọmọ fún ẹni tó pè ní Alhaji Aliklas, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí wọn gbé ní agbègbè Igbópẹ̀ sí Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn bíi ọjọ́ 18 táwọn ènìyàn náà ti lò ní àkàtà wọn oníṣẹ́ láabi. Níṣẹ́ náà ní ìrú ẹkùn wọ́n ti ṣiṣẹ́ takuntakun tó sì ṣe bẹ́ẹ̀ dojú ìjà pa àwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè tó pè ní Bòde Sádù tí ń ṣe ìpínlẹ̀ Kwara, níbi tá ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná. Ká mọ́ fọ̀rọ̀gùn, wọ́n mọ̀ padà dóòlà ẹ̀mí ìyá àti ọmọ ọdún 2 ọ̀hún èyí tí wọ́n ti wà lákàtà wọn ènìyàn ọ̀hún. Nínú ìtàn sì ni wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àṣeyọrí kan tó láàmìlaka ó ní ìrú ẹkùn tí ń ṣe báyìí o nílẹ̀ káàrọ̀ òjìrè. Àwa bẹ Elédùmarè kó túbọ̀ mọ́ bá wa kún wọn lọ́wọ́ láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi tó fẹ́ mọ́ domi àláfíà ilẹ̀ káàrọ̀ òjìrè láàmú. Ọlọ́wọ́dán wa o, wọ́n fà ní fọ́nrán bí nǹkan ṣe rí lẹ́yìn tó jagun ọ̀hún lájàyè.
Kí lorúkọ ẹ̀ náà? Malik. Kébì, ẹ kọjú sí bíbá.
Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé.
Malik. Ẹ jẹ́ kí ẹ kúrò mẹ́, ẹ kúrò mẹ́, ẹ kúrò mẹ́, ẹ kúrò mẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká gbé wọn.
Àbí ká gbé wọn sórí wheelchair? No, ẹ gbé wọn kílà kílà, ẹ gbé wọn.
Ó yẹ gbé wá.
Ẹ pẹ̀lẹ́.
Láti níwájú. Gbé wọn.
Sorry. Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lú ọmọ 2 years yìí, ọmọ 2 years.
Bá ń gbẹ́sẹ̀ yẹn, bá ń gbẹ́sẹ̀ yẹn.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé iṣẹ́ takuntakun náà làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ò ní wọ́n ń ṣe, ká túbọ̀ máa lékún ládùúrà fáwọn ènìyàn náà pé ká máa lọ rí, ká sì máa bọ̀ rí. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ ìwájú báyìí. Wọ́n ní nǹkan ò fararọ̀ ní ìpínlẹ̀ Plateau. Ẹ gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ètí ó ṣe lórí bí àwọn oníṣẹ́ láabi ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí kò dín ní 50 nínú ìjọ àti mọ̀lẹ́bí rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Olùṣọ́ àgùntàn tó pe orúkọ rẹ̀ ní Yakub Mutan, ó ní ó jẹ́ olùgbé agbègbè Minanga ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ́sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níbi tó ti ṣe àlàyé wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ti balẹ̀ pọ̀nà jẹ́, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ sọ̀pọ̀lọpọ̀ ilé di ahoro látàrí bá ṣe ṣekú pa àwọn ènìyàn láti oṣù kejìlá ọdún 2025 tá a lò sẹ́yìn títí di àkókò yìí, tó ń ka àwọn ènìyàn tó ti jáde látara òun gangan tí kò dín ní 50, 150. Ọlọ́wọ́dán wa, ẹja gbọ́.
So I am Reverend Yakubu Mutong. I am a pastor with the Church of Christ in Nations. But this is my village. This is Mayanga. Mayanga is in Bokkos Local Government, Plateau State of Nigeria.
What really happened here is not only in this village that we were affected by this crisis. We are affected by more than 11 villages, which Mayanga happens to be one. And in these villages, it is the same method of attack that was conducted. It's the killing, the maiming of people, slaughtering them, and burning of their houses and their foodstuffs and properties. So by now, by the record we have already collected, we have over 150 people that are killed in one day. That is on the 24th of December. That is, the Christmas was just not a Christmas to us, like to celebrate. It was a mourning Christmas because of what happened to us. As you could see, I'm standing here. This is my house in my village, and I lost everything that was in the house, both foodstuff, clothing, and whatever. It was a furnished house, but it is burnt. And even the church that is by my side was burnt, and the pastorium is burnt. Everything about us here in this village is confused. As you could see that everything is destroyed. But we thank God that some of us are alive. And at the cost of this, like me now, I lost seven of my brothers at the cost of this crisis that happened. Thank you.
Ẹ káàbọ̀ padà. Àyànfẹ́, ká gbàdúrà wípé kẹ́lẹ́dùmarè kó bá wa fòpin sí ìwà láabi táwọn oníṣẹ́ láabi ìwú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ máa sún sọ́wọ́ iwájú báyìí. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti ṣàwárí igbó burúkú táwọn oníṣẹ́ láabi farasin kò sí ní ìpínlẹ̀ Imo, wọ́n sì gba ohun ìjà olóró àti ọ̀pọ̀lọpọ̀ aṣọ ológun ilẹ̀ yìí lákàtà wọn. Ikọ̀ ológun ilẹ̀ yìí tó jẹ́ ti Operation Udoka ní agbègbè tá pè ní igbó tó wà ní Obiaku, ìjọba ìbílẹ̀ Ohaji sí Ẹgbẹ́mà ní ìpínlẹ̀ Imo, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣàwárí igbó burúkú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó fi ṣe ibùgbé wọn. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lẹ̀ wípé ọwọ́ tẹ ọ̀kan lára àwọn òjíṣẹ́ wọn ètí ń ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró àti oríṣiríṣi ohun èlò fáwọn oníṣẹ́ láabi náà nínú igbó ọ̀hún. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ tán, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣáájú wọn lọ sí inú igbó burúkú táwọn èèyàn tó kù tí wọ́n fi ara sìnkú sí, èyí tí wọ́n wà nínú ẹ̀, tí wọ́n sì ṣe ní àlàyé wípé wọ́n rí ìbọn gbà àti oríṣiríṣi aṣọ ọmọ ogun lẹ̀ yìí lákàtà àwọn ènìyàn ọ̀hún. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fọ́nrán rẹ̀ bá ṣe wọnú igbó táwọn oníṣẹ́ láabi náà lọ. Ètò àfiṣẹ́nu wa ní dédé síbí. Ó níyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú ìfẹ́ làbá ìfẹ́ ọ̀hún ò sì ní dìbàjẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí dìgbà tá àtòjọ máa fojú rinjú lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
If you no wan go inside, come outside. Come, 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 come.
Yorùbá TV.
Come outside. Come, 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 dey go. Dey go. Dey your front, I go dey video una. Wait, no wahala. No wahala, I dey with them. Dey go, dey go. Full am. You forgive.
ALF Yorùbá
Don't worry, don't worry, don't worry.
ALF Yorùbá TV.
Dey go, dey go, dey go. Dey go, pass that.
ALF Yorùbá TV.
Come, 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 dey go. Dey go. Dey your front, I go dey video una.
Yorùbá TV.
Wait, no wahala. No wahala, I dey with them. Dey go, dey go. Full am. You forgive. Don't worry, don't worry, don't worry.
ALF Yorùbá TV.
LF Yorùbá TV.